الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على رسول الله المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين. Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba, ọba tí ó pa wá láṣẹ wípé kí a máa fi ọpẹ́ fún òun ọba dẹ́dà ní gbogbo ìgbà. Ọba yìí náà ni a gbé ọpẹ́ fún. Lẹ́yìn náà, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí yóò pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtòun àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà tí wọ́n bá lọ́gbà. Bọ́lọ́run bá kí ànábì, gbogbo àwa náà tí a tẹ̀lé ìlànà ànábì, kí ọba dẹ́dà kí ó má fi wá lẹ̀ ní àìkẹ́. Gbogbo àwa jàmá mùsùlùmí, gbogbo àyíká yìí tí a ti wá, tí a ti ń gbọ́ wa, tí a sì ń wọra wa báyìí, ìkẹ́ Ọlọ́run Ọba, àlàáfíà Ọlọ́run, àlùbáríkà ọba dẹ́dà kí ó máa bá ẹnì kọ̀ọ̀kan wa. Kí gbogbo àwọn ẹni tí Ọlọ́run Ọba lò ní sábàbí oríire ní ìlànà tí a wà yìí, láwọn òbí wa, kí ọba dẹ́dà kí ó bá wa dúró ti ẹnì kọ̀ọ̀kan wọn. Àwọn ẹni tí wọn ò sí láyé, kí ọba dẹ́dà kí ó bá wa kẹ́ wọn, ó wá yááfi wọn, kó fi wọn sí ọgbà àlìjánná. Lẹ́yìn náà, gbogbo àwọn afáwa tí Ọlọ́run bá lò ní sábàbí oríire fún ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run bá wò má jẹ́ wọn má padà sí ibó láyéláyé, ọlá àìpé méjì ọba dẹ́dà. Eléyìí ni ìdánilẹ́kọ̀ọ́ wa nínú ọ̀sẹ̀ yìí nípa zakatul bakar. So báwo ni a ṣe máa ń yan zakatul bakar? So báwo la ṣe máa ń yan gbà? Mélòó ni so àwọn màálù wa tí ó yẹ kí a máa yan zakanu rẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe wá láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sí nínú àkọọ́lẹ̀ rẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n sì rìn lórí rẹ̀? Eléyìí náà ni èyí tí a fi bára wa sọ̀rọ̀ nípa zakatul bakar, àwọn màálù tí ọba adẹ́dà tí ó yọ̀ǹda fún wa. Báwo ni a ṣe yan zakanu wọn? Eléyìí náà ni ìdánilẹ́kọ̀ọ́ wa, kí ọba adẹ́dà kí ó ṣe ní ìrọ̀rùn fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ nípa azakat, ọ̀pọ̀lọpọ̀ wa náà ni a ti gbọ́ àlàyé nípa azakat lédè láti ọ̀dọ̀ àwọn àfáà nínú ìfọ́síwẹ́wẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí wọ́n ṣe fún wa nínú ìdánilẹ́kọ̀ọ́. Eléyìí náà ti wá nípa rẹ̀. So nísìnyí a wá sọ nípa azakat tó jẹ́ ti ẹran màálù àti òfin tí ń bẹnu rẹ̀ tí ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ wa tí ó yẹ kí a mà. Eléyìí náà ni a fi bára wa sọ̀rọ̀. Tí a bá wo àlàyé tí ń bẹ nípa àwọn zakatul bahimatul an'am, lórí bí àwọn àfáà bí wọ́n ṣe pín àti lórí ọ̀kọ̀ọ̀kan àwọn nǹkan yìí, báwo ni àwọn àfáà wọ́n ṣe lálàyé nípa rẹ̀. Ìdán alákọ̀ọ́kọ́, tí a bá lọ Níbi al-ibl tó ń pè màálù náà ló sábà ọ̀dọ̀ tiwa. Ràkúnmí, àwọn nǹkan ẹṣin ni kò sábà ní ọ̀dọ̀ tiwa ń bí báyìí. So àwọn nǹkan tí ó bá sábà lọ́dọ̀ wa, ibẹ̀ náà ni a ti gbé àwọn àǹfààní yìí tá a fi mọ àwọn nǹkan tí ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ wa tí ó yẹ kí a ṣe. Zakatul baqar èyí sa'imat lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfà nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n ní nisabu min al-baqar miqdar alwajibu fihi. Nínú màálù, mélòó ni màálù yóò dà kí a tó yọ zakat nù rẹ̀? Gẹ́gẹ́ báwa náà sì mọ àǹfààní tí ń bẹ nù zakat, yálà owó ni àbí àwọn nǹkan ọ̀sìn. Sọ àwọn àfáà ní láti màálù kan títí màálù yìí bá dé 29, la shay'an fiha, ẹ̀yìn òtún yìí ní àǹfààní láti yọ zakanu rẹ̀. Màálù kan títí di màálù bá di 29 lọ́dọ̀ èèyàn. Ṣé wọ́n àǹfààní tí ń bẹ fún nǹkan nínú Islam? Màálù kan bẹ́yẹn bá rà so títí ń pa ọmọ fún èèyàn tí ń bímọ títí yóò fi dé 29 màálù lọ́dọ̀ èèyàn, èèyàn ò tí ì yọ zakat nínú rẹ̀. Láti 30 títí dé 39, èèyàn ó wá yọ zakat inú rẹ̀. Tabia aw tabia, so èèyàn ó yọ ẹyọ kan, èyí tó já sí pé ma tamma sana min umrihi, èyí tí ó ti ní ọdún kan nínú màálù lèyìn ó yọ nígbà tí ó bá ti di 30 àbí 39, 30 títí lọ dé 29, ẹ̀yin ó máa yan ẹyọ kan nù rẹ̀ kẹ́yìn ó tún yan zakat tó jẹ́ ti màálù. Ẹ rí i pé ìrọ̀rùn ni Islam ṣe fún wa ń bẹ̀. Bákan náà, tí ó bá ti wá di 30, 40, 40, afwan, tó bá ti wá di 40 títí fi lọ́ọ́ di 59, èèyàn ó máa wá yan zakati tó jẹ́ musanna, òun náà ni máa tammati sanatayn min umriha. Èèyàn máa wá yan zakati fún màálù tó bá ti ní ọdún 2. Nígbà tó bá di 59, èèyàn ní màálù 40, èèyàn wá sí màálù yóò wá lé, ó wá dín ẹyọ kan ní 60, so ẹyọ kan dín ní 60, ó wá dà bẹ́ẹ̀ lọ́dọ̀ èèyàn. So tí màálù bá pé 30 títí di 39, lèyìn ó gbé ẹyọ kan, èyí màálù tó bá ní ọdún kan lèyìn ó fi ṣe kíni, lèyìn ó fi yan zakati ńbẹ. Ó wá pé 40 títí fi wá di ẹyọ kan nínú 60, àní 59, tó bá wá dà bẹ́ẹ̀, èyàn wá yan zakat màálù tó bá ní ọdún 2 lèyìn ó yọ bọ́ta, lèyìn ó fi ṣe kíni, lèyìn ó fi yan zakat ńbẹ, gẹ́gẹ́ bí ó ṣe wá nínú àlàyé táwọn àfáà ṣe. Bákan náà, bẹ́yàn bá wá ní màálù tó já sí wípé ó ti pé 60 lọ́dọ̀ èèyàn títí fi wá di ogún méje ọdún ẹyọ kan, 69. Bẹ́yàn bá wá ní màálù 60 tí fi wá ń dé 69, èèyàn ó wá yọ tàbí àn, èèyàn wá yọ ọ́nù rẹ̀. So òun náà ní màálù tó bá ní ọdún kan méjì lèyàn ó yọ bọ́tà nù rẹ̀. Yòókè màálù méjì lèyàn ó yọ nù. Bí màálù yẹn bá di 60 dé 69, màálù méjì tó jẹ́ ọlọ́dún kan lèyàn ó ṣe kíni, lèyàn ó kó bọ́ta téèyàn ó fi ṣe zakat ńbẹ̀. Bákan náà, bẹ́yàn bá wá ní màálù láti 79, ẹ rí wípé mẹ́wàá mẹ́wàá ní gorí rẹ̀.
Ẹ̀rí láti 70 dé 79. Bẹ́ẹ̀ bá wá ní màálù bẹ́ẹ̀, èyí ó wá mú tàbí à wà musanna, èyí ó wá gbé màálù ọlọ́dún kan àti ọlọ́dún 2 lẹ́yìn ó fi yan zakat ń bẹ̀. So zakat al-bakar ó ní di àkíyèsí bẹ́ẹ̀ yẹn ṣe ń yọ. Kì í ṣe wípé ó lọ gbé màálù kúngbẹ́ kan, màálù olóṣù 6 àbí ọlọ́dún kan, ó lọ gbé sáyè tí èyí tó ju èyí tó fẹ́ yọ ń bẹ̀ lọ. Ẹ rí i pé àwọn afa wọn tó báwo la ṣe máa ń yọ gbà láwọn ọdún kọ̀ọ̀kan àti bí màálù yìí bá ṣe ń lé lọ́dọ̀ ẹni tí ń sìn. So bẹ́ẹ̀ yẹn bá wá ní màálù 70 wá dé 79, yóò wá yọ màálù ọlọ́dún kan àti màálù ọlọ́dún 2 ni ó fi ṣe zakat ń bẹ̀. Ẹ̀rí nísìnyí. Bákan náà, bẹ́ẹ̀ yẹn bá wá ní màálù láti 80 dé 89, ogún ogún mẹ́rin, bẹ́ẹ̀ yẹn bá ní màálù bẹ́ẹ̀ lọ́dọ̀ àti 119 màálù tó bá wà lọ́dọ̀ èèyàn. So èèyàn ó wá fi musanatani, so ọlọ́dún 2 lèèyàn ó fi ṣe zakat, méjì rẹ̀ lèèyàn ó kó bọ́ta. Màálù tó ní ọdún 2, méjì rẹ̀ lèèyàn ó kó bọ́ta nù eléyìí nì. So màálù téèyàn ní tó yá sí pé ó tó 80 lọ 89, ogún ogún mẹ́rin tó yá sí pé ó wá di 119. So èèyàn ó gbìyànjú, yóò wá kó màálù ọlọ́dún 2, odidi méjì bọ́ta, yóò fi yan zakat gẹ́gẹ́ bó ṣe wà nínú àkọọ́lẹ̀. Ìdán bẹ́ẹ̀ yẹn bá wá ní màálù tó bá di 90, so 110 màálù ń bẹ lọ́dọ̀ èèyàn títí fi wá di 99, 101. So mẹ́wàá tó gorí rẹ̀ nígbà téèyàn ní màálù 110, so ó wá lé mẹ́sàn-án. Tó bá wá lé mẹ́sàn-án, mélòó fẹ́ yọ ń bẹ? Àwọn àfáàní salasata atba'a, yóò wá gbé màálù ọlọ́dún kan ọlọ́dún kan mẹ́ta ni yóò yọ bọ́ta ń bẹ̀. So ẹ dákun, ẹ wo àǹfààní tí Islam ṣe fún wa, ẹ wo àǹfààní tí ń bẹ nínú kéèyàn ó tẹ̀lé òfin Islam. Àwọn nǹkan yìí a gbọ́dọ̀ gbìyànjú láti mọ̀ nípa rẹ̀ lọ́kọ̀ọ̀kan. Gbogbo àwa tó yá sí wípé a ní àǹfààní láti máa sin màálù, torí pé ọ̀pọ̀lọpọ̀ wa lónìí ibẹ̀ náà ni a ṣí ojú sí, tá a sì ń dá ọgbà màálù, tá a ń sin màálù ń bẹ̀. Ẹ̀rí nísìnyí, ìdánù ẹ̀yin ó gbìyànjú láti yọ mẹ́ta ń bẹ̀, màálù ọlọ́dún kọ̀ọ̀kan mẹ́ta, nígbà tí màálù èèyàn bá pé 110, tó bá yá sí pé 101, mẹ́sàn-án wá gorí rẹ̀, èèyàn ó yọ màálù mẹ́ta nù irúfẹ́ màálù ń bẹ tó jẹ́ ọlọ́dún kọ̀ọ̀kan mẹ́ta. So àwọn afọ wa ṣe lálàyé pé bẹ́ẹ̀ ó ṣe máa yọ zakat nínú àwọn nǹkan bẹ́ẹ̀, òun náà ni eléyìí nì. Bẹ́ẹ̀ yẹn bá wá ní màálù 109, èèyàn wá yọ tàbí an, ó wá yọ ọlọ́dún kọ̀ọ̀kan méjì bọ́ta, wà musanna àti ọlọ́dún 2 fi kún, ó jẹ́ mẹ́ta. Ó já sí pé ọlọ́dún kọ̀ọ̀kan méjì àti ọlọ́dún 2 ẹyọ kan yóò wá kún, òun ló kó bọ́ta, yóò fi ṣe zakat. Ó rí i pé àwọn nǹkan méjì ń bẹ, ọdún wọn yóò bára wọn, ẹlẹ́kẹta òun gbọ́dọ̀ tóbi, ọlọ́dún 2 ni ó jẹ́. So eléyìí náà ní òfin tí Islam gbé kalẹ̀ tá a fi yan zakat. Bákan náà, bẹ́yẹn bá wá rí màálù tó bá jẹ́ 110 ló fi wá dé 120, 119, bẹ́yẹn bá wá ní irú màálù bẹ́ẹ̀ lọ́dọ̀, èèyàn wá gbé musanatan, ọlọ́dún méjì méjì lèèyàn kó bọ́ta àti ọlọ́dún kan lèèyàn kó bọ́ta fi yan zakat níbẹ̀. Màálù ọlọ́dún méjì méjì àti ọlọ́dún kan ẹyọ̀kan yóò wá jẹ́ mẹ́ta lèèyàn fi yan zakat ńbẹ̀. So bọ́lá ń bá wa kẹ́yàn, màálù yìí wá ń dàgbà, ó wá ń pọ̀ sí, ó wá di 120. So ó wá jẹ́ 120. So títí wá di 129, 129. Bẹ́ẹ̀ bá ní irúfẹ́ màálù bẹ́ẹ̀ lọ́dọ̀, Ẹ̀yàn ayọ̀ salasati musanat, àwọn ọlọ́dún méjì méjì mẹ́ta ni ó kó bọ́ta ń bẹ̀. Àwọ̀ arba'a atba, tí ò bá wá rí ọlọ́dún méjì méjì mẹ́ta nù rẹ̀, kó wá lọ gbé ọlọ́dún kọ̀ọ̀kan mẹ́rin bọ́ta ní òyọ̀ mẹ́. So káyọ̀ zakat al-baqara, bá a ṣe ń yan nǹkan tí ò fi dè mọ́lẹ̀ ni, kì í ṣe wípé káká gbé màálù kan bọ́ta ká fi yan zakat. Bẹ́ẹ̀ ò bá sì wá yọ gẹ́gẹ́ bí àwọn àfáà ṣe kọ́ kalẹ̀ nínú àkọsílẹ̀, èèyàn ò ní gba ládàá zakatul baqara, ládàá náà èèyàn ò ní gbà á. Ẹ rí wípé tí màálù bá fi ń di 20, 120 fi wá di 100, fi wá di 130 ọdún ẹyọ kan, èyí ó wá kó màálù ọlọ́dún méjì mẹ́ta bọ́ta, àbí mẹ́rin tó jẹ́ ọlọ́dún kọ̀ọ̀kan mẹ́rin bọ́ta. Eléyìí lèyìn ó fi yan zakat nínú àwọn nǹkan yìí. Ìdán eléyìí ni òfin tí ń bẹ fún zakat ti màálù téèyàn ó sì rìn lórí rẹ̀. Ìdán àwọn afọwà ní bẹ́ẹ̀yàn bá wá rí wípé ala anna awwalu nisab zakat al-bakar huwa thalathun bakara. Alákọ̀ọ́kọ́ ẹ̀tọ́ tí èèyàn ó yọ nínú zakatul bakar, òun náà ni wípé a rí wípé màálù yìí ó pé 30. So màálù yìí ó pé 30 náà, kéèyàn ó tún bẹ̀rẹ̀ sí yọ zakat inú rẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe wà nínú àkọsílẹ̀. So àwọn afa wa ṣe láyé pé zakatul bakar sa'imat zahaba jumhur, àpapọ̀ àwọn afa wọ́n jẹ́ kí a mọ̀ wípé ila annahu la zakat fi ghayri sa'imat. So kò sí zaka yàtọ̀ sí àwọn màálù tá à ń sìn tí wọ́n ń bímọ, tí wọ́n ń pamọ́, kò sí zaka kan tí a yọ nù rẹ̀. Ó wá nu gbólóhùn hadisa nabi wa Muhammad sallallahu alayhi wa sallam wípé wàfíl bakar, nínú màálù, fi kulli thalathina tabi'a, bí bá ti ń pé 30, èèyàn máa gbé ọlọ́dún kan fi ṣe kíni, fi ṣe zakat. So tí bá ti ń pé, màálù bá ti ń pé 30 lọ́dọ̀ èèyàn, èèyàn máa wá gbé màálù ọlọ́dún kan fi ṣe zakat. Màálù téèyàn ní tó ti pé 30, láti bí ẹyọ kan dé 30, èèyàn máa wá gbé ẹyọ kan tó jẹ́ ọlọ́dún kan gẹ́gẹ́ bó ṣe wá nù ẹgbà wa hadisa nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, wàfíl arba'ina musanna. So tó bá wá pé 40, lẹ́yìn ó wá gbé màálù ọlọ́dún 2 bọ́ta fi ṣe zakat. Walaysa ala al-awamil shay'un. So Ànábì ní màálù tá a fi ń ṣiṣẹ́, so àwọn abakar èyí tá a máa ń lò, so Ànábì ní kò sí zakat inú rẹ̀ nínú ẹgbàá wáyé. Ọlá wípé kí ló fà ní wípé lè anna sífàtà annama al-maqsuda min az-zakat ghayru mutahaqqiq. Ọlá wípé ìròyìn wípé màálù yìí ó ń gbẹ̀wú sí, ó ń bímọ ń pamọ́, ó ń gbẹ̀wú sí, tí mọ́nú bá sì ń pamọ́, tí bá ń gbẹ̀wú sí, ibẹ̀ láti ṣe kíni, láti yọ zakat. Àmọ́ màálù yá sí pé kò bímọ, so a fi ń ṣiṣẹ́ ni, kì í ṣe màálù tá a sì ti ń bímọ, a fi ń ṣiṣẹ́ ni. So Ànábì ní kò sí zakat inú ẹ̀ nínú ẹgbàá wáyìí, gẹ́gẹ́ bí ó ṣe ń bẹ nínú àkọọ́lẹ̀ lọ́dọ̀ wọn àfà. Àwọn àfà wa ní wa huwa mashhur baynama awjaba Malikiyya az-zakatu fil bakar al-awamil. Ìmáàmù Maliki nìkan ló wá ṣe ń pé ó di ọ̀rọ̀ yẹn wípé káyà zakat inú ẹ̀, pé òun náà ń ṣiṣẹ́ ni, iṣẹ́ tí ń ṣe iṣẹ́ owó ní ṣe. So a ṣe kí ni, a gbé zakat bọ́ta nínú àlàyé tí òun ṣe. Lakin wal ma'luma, gẹ́gẹ́ bí nǹkan tí a mọ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àlàyé tí àwọn àfáà padà ṣe nípa azakat albakar, kí a yan zakat albakar, ẹ̀ zakat albakar, yíyan zakat albakar yìí nínú àǹfààní láwùjọ, nínú ìlú. So bẹ́yàn bá ti wá ní màálù, ọgbà màálù tó bá pọ̀, Tó já sí wípé ó ń bí àwọn àǹfààní pọ̀ ń bẹ. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, màálù tiẹ̀, kódà òun gangan lára kò mọ iye rẹ̀. So tó bá fẹ́ yan zakat nínú àwọn màálù yìí, bí òfin sharia Islam bó ṣe gbé kalẹ̀, bẹ́ẹ̀ náà ni ó máa rìn lórí rẹ̀ tó fi máa gbé zaka yìí bọ́ta. Tí ò bá wá rìn lórí rẹ̀, tí bá wá ń gbé zaka yìí bọ́ta, kò ní gba ládàá zakat nínú àwọn nǹkan yìí. So eléyìí jẹ́ àkíyèsí kan tí ó ṣe pàtàkì, tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ wa, àwa tí ọba dẹ́dà tí ó yọ̀ǹda àwọn nǹkan ọ̀sìn fún, tó já sí pé Ọlọ́run wá fi àlùbáríkà sínú rẹ̀ tí wọ́n ń bímọ tó pọ̀, á máa ṣe àkíyèsí nípa àwọn nǹkan yìí, tá a máa yan zakat inú rẹ̀, tá a máa ṣe òfin inú rẹ̀. So eléyìí ni òfin Anabi wa Muhammad, èyí tí anabi fi máa wọn sọ̀hábà. Kì í ṣe wípé a ti ń sin nǹkan ọ̀sìn, tó bá di ọdún kan, màálù ti di mẹ́ta, mẹ́rin, ó yẹ kí n yan zaka hàn. So tó bá fẹ́ ṣe sàrà wípé so mo fínú mo fídọ̀, màálù mẹ́rin márùn lọ́wọ́ ọ̀dọ̀ mẹ́rin kí n bu èèyàn, so eléyẹn yàtọ̀ sí zakat. Níbẹ̀ làwọn àfáà ti ṣe lálàyé wípé asọ́dakọ̀ àti zakat, ẹ rí i pé sàrà nísì àtẹ̀tàm lẹ́yìn máa ń ṣe sàrà. Nígbà míì èèyàn lè ṣe sàrà láàrin ọdún kan kí ọdún míì tún pé kó ju owó téèyàn fi ń ṣe, téèyàn fi ń yan zaka lọ. Èèyàn rí èèyàn nínú ẹbí fẹlẹ́ yìí ní 200, 100 fi ṣe sàrà fún èèyàn, wá béèrè ẹ̀ẹ́dì, ó gbé fún pé àmọ́ dàníyàn sàrà sọ́dàkọ́. So wọ́n wá ní nínú sàrà àti zakat, èwo ló ní ọlá jù? So àwọn afáwa ní ẹ̀rí wípé zakat ọ̀rọ̀ yàn tó yá sí pé awjabaha Allah, Ọlọ́run bá ṣe lọ́rọ̀ yàn wípé gbogbo olówó ó gbọ́dọ̀ yan zakat. Ẹ̀rí wípé sọ́dàkọ̀, ká ṣe sàrà, so mustahab, so afẹ́ pé kéèyàn ó ṣe ni, téèyàn ò bá ṣe kò sí nǹkan kan, àmọ́ àwọn ẹ̀san tó wà fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ò ní gbà. Lápèjúwe, tá a mọ̀ wípé kéèyàn ó ṣe sọ́dákọ̀, so a máa gbé ìbínú ọba adẹ́dà kò lórí fẹ́yàn, yóò sì yọ èèyàn kò láti kú àwọn ikú jákujàku, àwọn ikú tí ò dáa. Sàrà ni máa ń mú eléyẹ kò lọ́dọ̀ èèyàn. Àmọ́ zakat, ọ̀rọ̀ yẹn ọba adẹ́dà ni, so ó pọn dandan kẹ́ni tó bá ní owó kí ó yàn. Ó já sí pé zakat ó ní ọlá ju sọ́dákọ̀ lọ, gẹ́gẹ́ bí àlàyé tí àwọn àfáà ṣe. Ilan zakatul bakar, bá a ṣe máa yàn tá a fi máa rí àǹfààní tó pọ̀, so òun náà ní àkọsílẹ̀ lọ́dọ̀ àwọn àfáà tí wọ́n sì wá pín bí wọ́n ṣe pín yìí. Bẹ́yẹn bá wá rìn lórí rẹ̀ náà ni ẹ̀yin ó fi gba aládá tí ó pọ̀. Bákan náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn nǹkan yìí, báwo ni wọ́n ṣe ṣe gbà lásìkò tiwọn? Nínú àwọn àlàyé tá a ṣe wá lọ nípa zakatul ghanam, so ó tún wọnú àwọn àlàyé tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ wa ó yẹ kí ká mọ̀ bá a ṣe máa yọ àwọn nǹkan yìí nínú ẹ̀tọ́ tí ń bẹ lọ́dọ̀ wa. Bẹ́ẹ̀ wọn bá ti wá nímọ̀ nípa àwọn nǹkan yìí, yóò máa wá gbé àwọn nǹkan yìí, yóò máa gbé sínú ra wọn, téèyàn sì ní gbalada. Tàbá sì rí àwọn ẹni rí àná, so ó ti jẹ́ ìwọ̀ lọ́rùn wọn tí wọ́n bá ti gbọ́. Ó bá ṣe ń wí yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín náà gbọ́ tòun ti bó ṣe bọ́lọ́run bá ṣe kẹ́ pẹ̀lú àwọn máàlù àti àwọn nǹkan ghanam tó pọ̀ lọ́dọ̀ rẹ̀, tòun ti bẹ́ẹ̀ yóò wá ní àdúgbò àwọn nǹkan tí màálù tí mo ní yìí àti àwọn gánàmù tí mo ní yìí, níwàá yọ odidi àwọn nǹkan yìí bọ́ta ń bẹ̀, kò wá ní yọ. Àwọn sọ̀hábà wọ̀nyí ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá gbọ́ báyìí lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni wọ́n á máa gbìyànjú láti gbé zakat, láti gbé bọ́ta ń bẹ̀. Ọlá wípé lè imtisal amrillah, láti fi tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba àti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Sọwọ́tò wa mọ̀ wípé Al-Qur'an àti sunna anabi eléyìí náà ní òfin, yóò fi àwa mùsùlùmí méjèèjì ní ibẹ̀ náà láti ń dẹ́jọ́ òfin Islam.
So nǹkan tí a bá wá tí a bá rí náà Al-Qur'an, á lọ wọnú hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Tá a bá wá rí wípé so àsìkò tí anabi ló gba nǹkan yìí kò pọ̀, so anabi ò sọ kankan nù rẹ̀, á lọ wọ nígbà tá anabi lọ, ǹjẹ́ àwọn sọ̀hábà Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ni wọ́n sọ nípa nǹkan yìí? Gẹ́gẹ́ bí hadisi tí anabi galára ti fi kalẹ̀ wípé alaykum bi sunnati, so sunna mi anabi o, ó dọwọ́ yín láti mú wá tí n bá kò láyà àti tí mò ń bẹ láyé, wa sunnatil khulafa ar-rashidin. Bákan náà àwọn sọ̀hábà èyí tí wọ́n bá mú wá fún yín, ó dọwọ́ yín láti tẹ̀lé rẹ̀, torí pé àwọn sọ̀hábà yìí wọn ò ní mú nǹkan tí ò dáa wá fún yín. Sábà wípé ìbẹ̀wọ̀n Ọlọ́run ọba wọn kọjá bẹ́ẹ̀. Gbogbo àwọn sọ̀hábà náà ni olùdéédé, gbogbo wọn náà ni ó sì wọ àlìjẹ́nnà, àwọn tí wọ́n bá gbà fún wọn sọ̀hábà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Sọ̀rọ̀ gbẹ́ ẹlòmíín náà wà lásìkò ayé ànábì kò gbà fún ànábì, àmọ́ ńgbà tá ànábì kò láyé tó bá wá gbà, òun náà dé wà àlìjẹ́nnà. Ìlànà so eléyìí ni àwọn sọ̀hábà yìí, orí nǹkan báyìí náà ni ọ̀pọ̀lọpọ̀ wọn, orí rẹ̀ náà ni wọ́n ti ń rìn. Orí nǹkan yìí náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà ni wọ́n ti padà ní orúkọ tó pọ̀. Tó tá bá fẹ́ máa wá ọ̀rọ̀ nípa àwọn sọ̀hábà míì, tá a máa gbọ́ wípé ńgbà tó fẹ́ kú nǹkan báyìí, so àpẹẹrẹ báyìí ló fi kalẹ̀ ní Islam, àwọn àfa wọn kọ ìtàn nípa rẹ̀. Kí ni wọ́n ṣe? Wọn ò ṣe nǹkan kan ju wípé gbogbo nǹkan tó bá jẹ́ òfin Allah tá ànábì bá ti wí báyìí, wọn ó sáré láti pratike rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ wa lónìí tó jẹ́ tá a jẹ́ olówó, bá a ṣe ń gbọ́ wáàsí, so àwọn nǹkan tó jẹ́ òfin tó yẹ ká múnú wáàsí kò wáyé lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. Eléyìí náà ni kì í ṣe ìṣesí àwọn ẹni rẹ̀ àná. Eléyìí ní ìṣe ní àlàyé ní apá kan nípa zakatul bakar. So pẹ̀lú ògo tí ọba dẹ́dà, a máa tẹ̀síwájú níbi àlàyé àti báwo ni àwọn sọ̀hábà, báwo ni wọ́n ṣe gbà nípa àwọn zakat báyìí, àti bàbá fẹ́ yan zakat, àníyàn wo la fi ń yan àwọn zakat àwọn nǹkan yìí, kí ọba dẹ́dà kó má ṣàyè wá pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Wa hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, alhamdulillah. Sọ ọpẹ́ ni fún Ọlọ́run bá ní ẹ̀ka. So nípa zakatul bakar, orí rẹ̀ náà ni a wà, nítorí pé òfin yìí, òfin kan ní lásì pé so ọ̀pọ̀lọpọ̀ wa so á lọ mọ̀, so bẹ́yẹn bá wá mọ̀, yóò sì ní àkọsílẹ̀ nípa rẹ̀, àbí kó súnmọ́ àwọn ẹni tí Ọlọ́run ọba tí ó yọ̀ǹda àwọn nǹkan yìí fún nínú àgbọ́yé ẹ̀sìn, tí wọ́n jẹ́ àwọn olófin nípa ẹ̀sìn, tí wọ́n wá ṣàlàyé báwo ni a ṣe máa ń gbé zakat bakar, báwo la ṣe máa ń gbé kalẹ̀. Kì í ṣe wípé ká ti gbé zakat bakar ká gbé kalẹ̀ bẹ́ẹ̀ rárá. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹranko tó túkùn tó já sí wípé ó jẹ́ àwọn nǹkan tí Islam yọ̀ǹda fún wa wípé ká máa jẹ, kó máa jẹ́ àǹfààní fún wa, tá a sì máa lò wọ́n láti fi máa ṣiṣẹ́. Ìlànà so ẹran bákọ́ra ni nínú àlàyé àti hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí anabi gan lára tí ó fi bá wa sọ̀rọ̀ wípé o zakatul bakar la tajibu zakat, àti àlè tí yọ zakatul bakar ìdán àyàfi hatta tablaga thalathina Baqara, títí a fi rí wípé màálù yìí ó pé 30. Ìdán àwọn afáwa ṣe ìyapa ẹnu gẹ́gẹ́ bí ó ṣe wá láti ọ̀dọ̀ àwọn àìmà mẹ́rẹ̀ẹ̀rin, gẹ́gẹ́ bí àwọn àlàyé tá a ṣe nípa alganam.
Wípé màálù tí kò bímọ tá a sì ń lò, ǹjẹ́ zakatu wọnú rẹ̀? So wọ́n ní zakatu wọnú fẹ́ so àwọn eléyìí ni. Bákan náà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú àwọn nǹkan tó já sí wípé Islam ó ṣe lọ́rọ̀ yàn nínú àwọn nǹkan tí a ṣe gẹ́gẹ́ bí màálù àbí àwọn ràkúnmí àbí àwọn nǹkan míì tó tún jọ bẹ́ẹ̀ nínú àwọn nǹkan tí a máa ń sìn ni. Kí ló fà ní wípé tá a bá wo al-insab aw as-sadaqa aw az-zakat fi bahimatil an'am, so báwo ni a ṣe máa yọ, yàní bihasabi sanaf. So orí ìran àwọn nǹkan yìí náà ni Islam gbé kalẹ̀ láti fi máa yọ. Tí a bá wo nígbà tá a sọ̀rọ̀ nípa Ghanam, so ó ní òdiwọ̀n ti àwọn ìran Ghanam tá a yan zakat inú rẹ̀. Ẹ̀rí nísìnyí, bẹ́ẹ̀ náà ló ṣe wà lórí ọ̀ràn màálù. Lápèjúwe, so màálù ó di 30, èèyàn yọ ẹyọ kan bẹ̀. So ẹyọ kan téèyàn fẹ́ yọ, ọdún mélòó ló ní kéèyàn tó yọ? Tó bá ní 40, èyí tá a fẹ́ yọ ńbẹ̀, ọdún mélòó ló ní? Tó bá di khamsin, tá a máa sí second àbí 49, èyí tá a fẹ́ yọ ńbẹ̀, ọdún mélòó ló ní? So gbogbo eléyìí ni ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó ní àkọsílẹ̀ tí àwa tí a wà níjànú rẹ̀ àbí àwa tí Ọlọ́run bá kẹ́ tí ọgbà nǹkan bẹ́ẹ̀ ń bẹ lọ́dọ̀ wa, a gbọ́dọ̀ ní àfa kan tí so ó ní àgbọ́yé nípa ẹ̀sìn tá a máa wá béèrè wípé màálù mi di báyìí, tí n bá fẹ́ yọ inú rẹ̀, èwo ní yọ, ọlọ́dún mélòó ní yọ? Tó bá wá di báyìí, ọlọ́dún mélòó ní yọ? Gẹ́gẹ́ bí ó ṣe wà lẹ́yìn ó fi gbalada nǹkan tẹ̀yàn ṣe. Ẹlòmínà máa ṣe nǹkan nínú Islam nísìnyí tó já sí pé so iṣẹ́ olóore ní ṣe, àmọ́ kèéfì àti fi ń ṣe bí ṣe ń ṣe kò bá bí Islam ṣe gbé kalẹ̀, tí ò wá ní gbèsè kankan, tó já sí pé àkàyèmọ́yé ọdún ní sì ti ń ṣe nǹkan bẹ́ẹ̀. Ìdáni tó bá súnmọ́ àwọn ẹni tí Ọlọ́run bá yọ̀ǹda àgbọ́yẹ̀sí fún wípé nǹkan báyìí mo fẹ́ ṣe, ló fi já sí wípé so olówó àti onímímà, àwọn èèyàn méjì yìí, so òun ò gbọdọ̀ fira wọn lẹ̀ níbi ìbálò dáadáa àti nítorí ẹ̀sìn. So anabi ó àwọn olówó wọ́n fira rẹ̀ ńlẹ̀ fún anabi níbi àwọn nǹkan ẹ̀sìn. Kí ló fà ní pé àwọn olówó lọ bá anabi wípé a fẹ́ ṣe nǹkan báyìí, kẹ̀fíà tá a fi ṣe báwo ni, báwo la fẹ́ ṣe gbà? So anabi yóò wá lánàá fún wọn wípé báyìí báyìí báyìí, nínú owó báyìí lẹ́sẹ̀ gbà, tẹ́ bá fẹ́ ṣe nǹkan báyìí, ẹ ṣe báyìí, tẹ́ ẹ fi ní kọlù fi ọba dẹ́dà. So àmọ́ nígbà míì, àwa ẹni tí Ọlọ́run bá kówó tì lọ́dọ̀ wa, so nígbà míì owó yìí jẹ́ àṣetán lọ́dọ̀ àwọn ẹlòmíì nínú àwọn olówó, ló wá sọ pé gbogbo nǹkan láti mà, so yóò máa wá ṣe nǹkan lódì lódì nínú òfin Islam. So irúfẹ́ wa tá a bá ṣe bẹ́ẹ̀, àti gbalada nǹkan tá à ń ṣe yóò nira. So àti gbalada àwọn àǹfààní yìí àní rí àyàfi tá a bá súnmọ́ àwọn onímọ̀. Àti sọ pé àwọn sọ̀hábà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ wọn àti ìṣesí wọn àtòrípa tí wọ́n fi kalẹ̀, wọ́n dúró lórí orípa tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí Ànábì fi kalẹ̀. Eléyìí náà ni wọ́n sáré rẹ̀ láti fi jọ Ànábì. Wọ́n á tún máa sáré, wọ́n á máa wọra wọn láti ṣe dáadáa. So àwa lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwa tí Ọlọ́run bá yọ̀ǹda rìsìkì fún, so sísáré táwa ń sáré lẹ́yìn ara wa wípé nǹkan tí lágbájá yìí tó ní, èmi náà máa ní, àbí èyí tèmi fẹ́ ni màá fi bá tirẹ̀, tí n bá gbé wọ̀lú káwọn èèyàn bẹ̀rẹ̀ sí kígbe ti tèmi kí wọ́n gbàgbé ẹni tọ̀hún. So ọ̀pọ̀lọpọ̀ àwa lónìí, so àwọn tẹ̀fkìr ìrònú bẹ́ẹ̀ ló wà lọ́dọ̀ wa. Àmọ́ àwọn àná, báwo ni nǹkan tí Ànábì ṣe yìí, báwo ni ò ní di gbàgbé fún ẹlòmíì? Ẹ rí wípé kéèyàn ó ṣe sàárà ìtì ń bẹ tipẹ́ lásìkò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Níkẹyìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò ṣe sàárà mọ́. Ọ̀kan náà wọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló wá di ọjọ́ jimá kan. So àwọn èèyàn tó sábà ṣe sàárà. Sọ̀hábà yìí ló wá bẹ̀rẹ̀ sí xa owó fáwọn èèyàn, bẹ̀rẹ̀ sí bùn wọn lẹ́bùn. Àwọn èèyàn ṣe wìtìwìtì lọ́dọ̀ sọ̀hábà yìí ni wọ́n ń sáré gba nǹkan yìí.
So Ànábì wa rí wípé àwọn sọ̀hábà wọ́n ní ìdí sàárà láwọn àsìkò ní, wọ́n ní àǹfààní láti gba sàárà láwọn àsìkò yìí, wọ́n ní bùkátà sí zakat àti sọ́dákọ̀ lásìkò yẹn. Ànábì wa ṣe kútúbà lẹ́yìn ìgbà tó wá rí arákùnrin sọ̀hábà yẹn tó bẹ̀rẹ̀ sí xa owó fáwọn èèyàn tí wọ́n sì ń dùgbà, kódà àwọn ẹlòmíì gbà pẹ̀lú àdúrà ní pé ah, mo ti jẹ nǹkan nísìnyí, ah, ó tó bí ọjọ́ 3, èyí tí mo gbà yìí, ah, mi farabalẹ̀ ṣe nǹkan báyìí. Ànábì wa rí wípé ah, nǹkan dáadáa ni arákùnrin ṣe. Ànábì ní gbogbo ẹni tó bá ṣe gbé man sanna fil Islam sunnata hasana, Ànábì ní gbogbo ẹni tí ó bá fi ìlànà kan kalẹ̀ tó jẹ́ ìlànà dáadáa, so ẹni tó bá wá gbé súnà Ànábì kan kalẹ̀ tó jẹ́ ti dáadáa, láì já sí pé súnà ò sí tẹ́lẹ̀, súnà ti ń bẹ tẹ́lẹ̀ nípa ká ṣe sàárà yìí àbí zakat, àmọ́ àwọn èèyàn wọ́n fi ń lẹ̀, wọ́n ṣe ìmáàlì rẹ̀, wọ́n fojú wéna rẹ̀, wọ́n wá ṣe. Nígbà tí sọ̀hábà yìí wá ṣe, Ànábì wá ṣe kútúbà pé tá a bá wá rí ẹnìkan tó bá wá padà jí súnà yìí tí àwọn èèyàn ti gbàgbé nípa rẹ̀ àbí ó ti fẹ́ kú, lèèyàn kan bá wá jí bọ́ta, Ànábì ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò máa gbẹ̀san súnà tí ó jí kalẹ̀ yìí. Àmọ́ bẹ́ẹ̀ bá wá gbé nǹkan míì kalẹ̀ tó jẹ́ àdádálẹ̀ táwọn èèyàn bá gùn lórí rẹ̀, falahu wizruha, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ẹ̀ṣẹ̀ tó wà ń bẹ̀, àdánù tó wà ń bẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ló ní irúfẹ́ àdánù bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá ti wá rìn lórí irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ yóò máa gbẹ̀san rẹ̀, yóò máa jàǹfààní rẹ̀, yóò máa gbẹ̀san irúfẹ́ nǹkan bẹ́ẹ̀. Ó ṣe wà nù sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó fi jẹ́ sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam lórí nǹkan bẹ́ẹ̀ ni wọ́n ti rìn, lórí nǹkan bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe sábà wípé wọ́n ń sáré láti rí àǹfààní tó pọ̀, láti rí ẹ̀san tó pọ̀ nínú nǹkan tí ń bẹ ní ọ̀dọ̀ wọn. So àwa lónìí, so gbogbo ọ̀pọ̀lọpọ̀ yìí táwa ń ṣe, á fi gba tayé táwa gbàgbé talkiyama. Tó bá dijọ́ kiyama, àwa ní ẹsẹ̀ kan. Kí ló fà ní wípé àníyàn ikhlasu níyà, ọ̀pọ̀lọpọ̀ wa àìṣe nítorí tí ọba dẹ́dà. A máa ń ṣe kí wọ́n ba lè mọ̀ wípé lágbájá báyìí òun náà ṣe dáadáa. A máa ń ṣe wípé lágbájá báyìí òun náà ń pín zakat. A máa ń ṣe lágbájá báyìí òun náà ní ṣe nǹkan dáadáa báyìí. Tá a bá ti ní àníyàn bẹ́ẹ̀ tá a fi ń ṣe kan, a ní gbèsè kan nípa àwọn nǹkan yìí. Àwọn sọ̀hábà wọn a máa sá fún irúfẹ́ nǹkan bẹ́ẹ̀. Àwọn sọ̀hábà wọn a máa sá pé nǹkan báyìí ǹjọ́ yẹ kí n ṣe, tí n bá wá ṣe nǹkan yìí, ǹjẹ́ kárí mi ò ti sí ń bẹ̀ tí wàá pàdánù ládàá tí ń bẹ fún. Iran so àwọn nǹkan yìí, gbogbo àwa tí à ń gbọ́ra wa tá a sì ń wọra wa báyìí, ẹ dákun, ẹ jẹ́ kí á tún àwọn àwùjọ wa ká tún ṣe nípa ìṣe nǹkan nítorí tí ọba dẹ́dà tó ń gbé Al-Qur'an. Ó jẹ́ kí a mọ̀ wípé innama nut'imukum liwajhillah la nuridu minkum jaza'an wala shukura. So gbogbo nǹkan téèyàn bá ṣe láti fi wá ojú rẹ ọba dẹ́dà tí ò jẹ́ ká fi wá kẹ́yìn òun yìn wá kí wọ́n kí wa, irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ èèyàn ó gbèsàn tó péye lórí rẹ̀. Nígbà míì èèyàn á ṣe dáadáa táwọn yóò sì wá kéèyàn pé Ọlọ́run bá wa san ilé ìsànṣẹ́ tẹ́ ẹ ṣe yìí. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò ní àníyàn wípé kí wọ́n wá kí òun, àmọ́ àwọn èèyàn rí pé iṣẹ́ dáadáa ni tí wọ́n sì kí lórí bẹ́ẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò gbèsàn rẹ̀. Sábà wípé kì í ṣe wípé ó ti ní àníyàn wípé wọ́n gbọ́dọ̀ wá kí mi lórí nǹkan tí wọ́n ṣe yìí. Tó pé ń bẹ lọ́dọ̀ ẹlòmíì, yóò bú èèyàn ní nǹkan àbí yóò gbé fún ẹ̀yìn pé ẹ lọ́ọ́ bù ú, yóò máa wá retí wípé ọjọ́ tóun lọ́ọ́ bù nǹkan yẹn, ẹni tóun gbọ́dọ̀ wá tó láti wá rí mẹ́sì tóun pé lágbájá báyìí ó ṣe dáadáa. Yóò wá kò wá ní rí ní òjọ́ náà, ọjọ́ kejì kò wá ní rí, ó súnmọ́ kó ká fún ẹni tọ̀hún tó wá pàdé rẹ̀ ní ọjọ́ kẹta sí ọjọ́ kẹrin, yóò wá bẹ̀rẹ̀ pé àtìgbà wo ni wọ́n ti jíṣẹ́ fún yín, ṣé ìsìnlẹ̀ mà wá kí mi? So a mọ̀ wípé irúfẹ́ ẹni tó ṣe oore bẹ́ẹ̀ ó kò ṣe nítorí tí ọba adẹ́dà, Ó ṣe láti wá kí wọ́n wá kí. Yóò tún máa sọ pé bẹ́ẹ̀ ní sí láti bí ọ̀sẹ̀ kan mo ti gbé nǹkan fún ọ, ìsìn wá ń kí mi. So irú àníyàn bẹ́ẹ̀, irú àdìọ́kàn bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa tá a jẹ́ mùsùlùmí tá a fi wá gbẹ̀san tó pé a gbọ́dọ̀ yọkò nínú ìṣesí. So eléyìí ò sínú ìṣesí àwọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kò sínú ìṣesí wọn. Innama nut'imukum liwajhillah la nuridu jaza'an wala shukura. So wọn a máa ṣe nǹkan nítorí tí ọba dẹ́dá ni wọ́n yìí ṣe nítorí ti ayé. Khulasatul qawl. Sọ nínú àwọn résumé nípa zakat albakar, bá a ṣe yan zakat albakar, òun náà ní wípé nǹkan tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, nǹkan tí anabi ti pé kalẹ̀ ni, tó sì wà nù súnà rẹ̀, táwọn sọ̀hábà sì rìn lórí rẹ̀. Ibẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwa náà, ibẹ̀ náà ló yẹ ká rìn láti fi rí àánú àti ojú rí ọba adẹ́dà. Bẹ́ẹ̀ ọba ti wá rìn lórí rẹ̀, tó bá dijọ́ kìyàmà, so òun náà yóò máa wá nérò wípé òun ń ṣe zakat nínú àwọn nǹkan tí ọba adẹ́dà tó yọ̀ǹda nínú àwọn ẹranko tí a sìn lé, tó sì jẹ́ àǹfààní fún wa nínú ẹ̀sìn. Lẹ́fìí rí pé ọ̀pọ̀lọpọ̀ olówó wọn a máa sin àwọn nǹkan ọ̀sìn nì láti fi ṣe àǹfààní tó pọ̀ nínú ọdún iléyá fáwọn èèyàn. Sòǹgbà tó bá ti wá di ọdún kan, tá a sì rí pé màálùú 5, 10, 40 ni mo rà, téèyàn bá ní màálùú 40, so tó wá rí wípé ó wá sí ẹyọ kọ̀ọ̀kan, wípé ọ̀kọ̀ọ̀kan ó ti ń pé 30, 40, 10, wá rí pé 10 yìí 100 màálù ti dúró. So iye tó yọ ọ́nú rẹ̀, àwọn afáṣàlàyé rẹ̀, 20 àti 120, sọ ní iye tó yọ ọ́nú rẹ̀, àti 30 ó ní iye tó yọ ọ́nú rẹ̀, àti 10 bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, 109 bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So bẹ́ẹ̀ bá ti wá ṣe nǹkan yìí gẹ́gẹ́ bí òfin Islam ṣe gbé kalẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò padà gbẹ̀san tí ó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba. Tí a bá lọ inú kísọ̀ ìtàn àwọn sọ̀hábà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà tí a gbé orúkọ rẹ̀ lónìí nínú àwọn iṣẹ́ olóore tí wọ́n ṣe, ló já sí pé kò sí ẹnìkan láyé tá a lè fi dọ́gba àwọn sọ̀hábà, wọn ò tí ì bí, kò sí láyé. Kódà tí wọ́n bá bí, kò lè ṣe. Kí ló fà ní wípé àwọn sọ̀hábà yìí, ànábì ti gbé kalẹ̀ nínú ẹgbàá wa rẹ̀ wípé kò sí ẹni tọ̀hún tó lè bá àwọn sọ̀hábà yìí, kò sí nínú dáadáa tí wọ́n ṣe. So ànábì ní kò sí. So nítorí pé àwọn sọ̀hábà yìí, wọ́n á máa ṣe nǹkan yìí, wọ́n á máa fi wá ojú rẹ̀ Ọlọ́run bá ní wọ́n yìí ṣe nítorí ẹ̀dá. Kódà téèyàn bá wá kí wọn, wọ́n máa wá bẹ̀rù wípé iṣẹ́ tá a ṣe yìí tí ò já sí pé yóò bàjẹ́ lọ́dọ̀ ọba adẹ́dà. Láfi rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí wọ́n ní àníyàn bẹ́ẹ̀, tí wọ́n sì jẹ́ ẹnìkan tí wọ́n níbẹ̀rù bẹ́ẹ̀ nínú àwọn bàbá tọ́lọ́run bá ṣẹ́kù fún wa àbí tí wọ́n ti lọ, wọ́n á fi zuhud, wọ́n á fi lo ayé, wọ́n rí ayé sá. So nǹkan kan ò jọ wọ́n lójú ju àlùkìyámà lọ, eré bẹ́ẹ̀ náà ni wọ́n sá. So àwọn sọ̀hábà tí à ń gbórúkọ wọn lónìí, àwọn nǹkan tí wọ́n ṣe náà ni iṣẹ́ olóore. Ọ̀kan náà sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò lójú bí oṣù 6 lọ àbí ó lé díẹ̀ nínú Islam. So nígbà tí ó kò láyé, àga alára ṣe ọba dẹ́dà ó sì ń gbọ̀n báyìí, ó mì. So ẹni tó ní àga tó sì pàṣẹ rẹ̀, sọ̀hábà yìí ó wá kò láyé, àga yìí ó bẹ̀rẹ̀ sí gbọ̀n wípé ẹrú Ọlọ́run ọba, ọ̀kan náà àwọn ẹrú náà àwọn àkàndá ọba dẹ́dà ó jáde kó láyé. Dáadáa eléyìí ti pọ̀ jù, kéèyàn lóṣù 6 ó lé díẹ̀. Ẹ̀wọ̀n kan kí ọba dẹ́dà kó fún ní àǹfààní bẹ́ẹ̀.
Ìdán Ànábì ló wá ròyìn rẹ̀ fún wa wípé nígbà tó kò láyé, nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí i. Mùsùlùmí tó bá nígbàgbọ́ sàn, nígbà tí Ànábì ti ròyìn bẹ́ẹ̀ fún wa, a gbọ́dọ̀ gbà á gbọ́ wípé bẹ́ẹ̀ ló ṣe rí. Mẹ́kẹ́yìn tó máa wá ní débi pé òkun àgàlára sí wa mì, báwo ni ó ṣe mì, kí ló ṣe tó bẹ́ẹ̀, àga mì. Sókè wọn wá ní ìròyìn kan míì sí irúfẹ́ nǹkan bẹ́ẹ̀. Irú eléyìí ni kì í ṣe mùsùlùmí sàn, kì í ṣe ẹni tí ó nígbàgbọ́ tó wípé ìgbàgbọ́ gan lára ó wà nù zakat. So ẹ̀yin á máa yan zaka ẹ̀mí níbi ìgbàgbọ́. So tí ìgbàgbọ́ yẹn bá yè kooro, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ òun náà yan zaka ìgbàgbọ́ nìyẹn. Ìdátẹ́yìn bá ti wá ń dutẹ́ sí ọ̀rọ̀ Ànábì wípé nǹkan báyìí ṣe lóòótọ́ ni ó ṣẹlẹ̀, àti pé báwo ló ṣe ṣẹlẹ̀, Ànábì láà bẹ́ẹ̀ bá ti ní irú gbàgbọ́ bẹ́ẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò sínú àwọn ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. So tóun ti bí sọ̀hábà yìí bó ṣe kú, bí àga aláràṣí bó ṣe mì, tóun ti bẹ́ẹ̀ nígbà tí wọ́n gbé sínú kòtò sàárè ó fún mọ́ sọ̀hábà bẹ́ẹ̀. Ló já sí wípé dáadáa yẹn gbọ́dọ̀ pọ̀, ìbẹ̀rù Ọlọ́run ọba yẹn gbọ́dọ̀ sì pọ̀. Sọ̀hábà yìí bó ṣe wọ̀ inú sàárè, sàárè tó fún ma. So Ọlọ́run ló wá jí fún àwọn màláíkà wípé ẹni tí sàárè yìí fún mọ́ yìí kì í ṣe èèyàn bẹ́ẹ̀, ẹni tí dáadáa rẹ̀ pọ̀ ni. So sàárè ẹ lọ́ọ́ pàṣẹ láti ọ̀dọ̀ wa balẹ̀dà ìmàláíkà. So sàárè kó bẹ̀rẹ̀ sí ṣe kíni, kó bẹ̀rẹ̀ sí gbá a láyè. Káwá wo ẹni tó ṣe dáadáa bẹ́ẹ̀, tó kúkú bẹ́ẹ̀, tí àga lára ṣe mọ̀ wípé èèyàn kò láyè. Kí ni wọ́n ṣe nínú àwọn nǹkan òfin ọba dẹ́dà yìí ni tí wọ́n ṣe nítorí ọba dẹ́dà, tí wọ́n ṣe nítorí láti fi wá ojú rẹ̀, wọ́n ò ṣe nítorí connaissance. Sọ ẹlòmíín náà gbogbo wáàsí rẹ̀ láyé yóò máa ṣe nítorí kán balẹ̀ mọ̀ pé ń ṣe wáàsí, àbí yóò wá ní àníyàn wípé wáàsí tí màá lọ ṣe yìí màá ṣe nítorí pé kán balẹ̀ mọ̀ wípé èèyàn sì sọ̀rọ̀ ọba dẹ́dà. Bẹ́ẹ̀ bá ti wá ní àníyàn bẹ́ẹ̀, ọláyìn òní gbalada nǹkan tí ń ṣe, tó bá di jáde kìyàmọ̀ yóò wá nú àwọn ẹni tí ọba dẹ́dà tí ó kọ́kọ́ kì sínú náà. Sọ pé wá nú ẹgbàá wa hadith Ànábì Muhammad báyìí pé ẹni iná àwọn ẹni tí ọba dẹ́dà tó jẹ́ alákọ̀ọ́kọ́ tí ọba dẹ́dà tí ó wà kì sínú náà, àwọn ẹni tó já sí pé ìmọ̀ tí wọ́n lò láyé wọ́n lò nítorí ayé. So gbogbo nǹkan tí wọ́n ṣe láyé wọ́n ṣe nítorí ti ayé, wípé kí wọ́n ba lè mọ̀ wípé wọ́n ṣe nǹkan. So wọ́n sì ti wá ṣe, àwọn èèyàn ti kí wọn wípé wọ́n ṣe nǹkan láyé. So tó bá dijọ́ kìyàmọ̀ wọn ní wá gbẹ̀san, wọ́n á wà nù alákọ̀ọ́kọ́ ẹni tí ọba dẹ́dà yóò jẹ́ ìyanu náà. Ló fi já sí pé ikhlasu niyya lórí afẹ́yàn zakat, afẹ́ ṣe ìbádà, afẹ́ sin Ọlọ́run, gbogbo nǹkan tá a fẹ́ máa ṣe láyé a gbọ́dọ̀ jẹ́ kí pé ikhlasu niyya kó wà ń bẹ̀, kó já sí pé àníyàn dáadáa la fi ń ṣe. À ń ṣe nítorí Ọlọ́run ọba Allah, à ṣe nítorí ti ayé. Bákan nínú ẹgbàá wa hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú ẹgbàá wa rẹ̀ a rí pé zakat, àwọn zakat yìí, zakatu nafs, nígbà míì a máa fi ẹ̀mí a fi máa yan zakat, òun náà ní bil iman, pẹ̀lú ìgbàgbọ́ tí èèyàn bá ní, tí Al-Qur'ani sì ṣe lálàyé tó pọ̀ nípa eléyìí nìyà wípé wà nafsi wa ma sawwaha fa'alhamaha fujuraha wa taqwaha qad aflaha man zakkaha, ay bil iman. Ẹ̀rí Ànábì ní pàápàá aflaha man zakkaha, so ẹni tí ó bá fọ zakayi, tó bá fọ ọmọ, tó bá fọ ẹ̀mí ara rẹ̀ mọ́ pẹ̀lú ìgbàgbọ́, irúfẹ́ ní bó ti yan zaka ẹ̀mí. Ó sì ń bẹ ẹnu wọn tó jásí pé waqad khaba man dassaha, so gbogbo èyí tó ń ṣe láyé kò sí àǹfààní kan tó fẹ́ rí mbẹ̀. Náà ni ayé man zakka nafs, ẹni tí ó bá fọ ẹ̀mí ara rẹ̀ mọ́, so irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó ti yan zaka ẹ̀mí níbi nígbàgbọ́ tó ní sínú gbogbo nǹkan tí so Ànábì ní kéèyàn ṣe. Tẹ́ bá wo àwọn nǹkan tí a kà kalẹ̀ nípa zakatul bakar, so a rí wípé téèyàn bá fẹ́ ra màálù, owó tó pọ̀ lẹ́yìn ó fi rà á. Bẹ́ẹ̀ yóò bá sì wá ní ìgbàgbọ́ tó péye láti máa Kó àwọn màlúù yìí bọ́ta láti fi máa ṣe zakat al-baka, kò ní wá ṣe. So ìgbàgbọ́ ni ó mú èèyàn débẹ̀. Ló já sí pé ẹni tí tó bá jẹ́ gèfèrí tí kìí ṣe ìgbàgbọ́, kò sí zakat kan tó fẹ́ ṣe. Tí a bá wọnú Al-Qur'an, àyà fi yé wa wípé wa waylun lil mushrikin alladhina la yu'tuna zakata wa hum bil akhirati hum kafirun. So Ọlọ́run ti fẹ́ yé wa wípé wa laysa ita'u zaka bi a'zam min fi'li salat. So káyàn zaka kì í ṣe wípé òun ló tóbi jù nínú iṣẹ́ téèyàn ṣe níbi ìrun. Yà sí pé Ọlọ́run bá ó ṣe ibi lé àwọn tí wọ́n jẹ́ mushrik, àwọn olùṣẹ́bọ. Kí ló fà ní wípé alladhina la yu'tuna zakat, àwọn ẹni yá sí pé nínú owó wọn, wọn ò ní zakat tí wọ́n fẹ́ yàn. Sọ Ọlọ́run bá sì yọ̀ǹda fún wọn pé wọn ò kọ́kọ́ gba Ọlọ́run bá gbọ́. Bákan náà owó tí ń bẹ lọ́dọ̀ wọn, wọn ò yẹ tọ́ Ọlọ́run bá ń bẹ̀. Irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ tó bá dìjà kìyàmà, wọn ó máa wá bẹnu àwọn ẹni tó yá sí pé wọ́n ṣàìmoore fún Ọlọ́run ọba. So alákọ̀ọ́kọ́ ni wípé sọba tó dá yín ẹ gbà fún Ọlọ́run tó wá kó yìí tì yín, ẹ̀tọ́ ọba dẹ́dà ẹ̀yọ́ ń bẹ̀. Ló fi já sí pé àwọn ẹni tí ò bá jẹ́ mùsùlùmí, wọn ò ní àǹfààní láti yan zaka nú owó. Kódà tí wọ́n bá yan zaka kan, àní gbà lọ́dọ̀ wọn, kò sí ládàá kan tí wọ́n gbà débi wípé àyàfi tí wọ́n bá wá gba Islam. Ọjọ́ tí wọ́n bá gba Islam, dáadáa tí wọ́n bá wá ń ṣe nígbà tí wọ́n bá gba Islam, eléyìí náà ni wọ́n mọ̀ kọ́ńté fún wọn. Ìdánù gbẹ̀ni tí ò bá ṣe mùsùlùmí, so tí bá ń ṣe dáadáa àbí ṣe sàárà, Ọlọ́run ọba yóò san lẹ́san wípé ìsàníyà wípé ká ṣe dáadáa tẹ̀ ń bẹ̀ fún un. So ó ní àánú nínú nǹkan tí àwọn Ọlọ́run bá fún wa, àmọ́ àìmọ́ gba Ìsìláàmù rẹ̀ ọ̀tọ̀ ni, yóò máa gba àǹfààní wípé ó ṣe dáadáa. Àmọ́ àwa tá a jẹ́ mùsùlùmí, àgbẹ̀dọ̀ lọ́ọ́ bá wípé a rí pé zakat ti wọnú owó yín o, so Ọlọ́run kẹ́yìn náà, so fi kẹ́sì ń bẹ fọ́wà mùsùlùmí lọ́dọọdún téèyàn bá ṣiṣẹ́ láàrin ọdún kan, so èèyàn ó yan zakat nù rẹ̀. Yálà ó ń ṣe àwọn nǹkan ní, yóò yọ ti màálù, yóò yọ ti àwọn ẹran tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, ká lọ bá ká lọ sọ bẹ́ẹ̀, kò ní ẹ̀tọ́. Sábà wípé òun ò sínú ẹni tí ọba adẹ́dà tó fi òfin Islam tó fi hàn, tó ní àǹfààní láti ṣe, kò sínú wọn. So ẹni tí àǹfààní bẹ́ẹ̀ bá ń bẹ lọ́dọ̀ rẹ̀, òun náà ní Islam ó pa wá láṣẹ gẹ́gẹ́ bí mùsùlùmí ká lọ rán létí. Tá a bá rí wípé kò ṣe, ká rán létí, àbí kò jẹ́ mímọ̀ sí wa wípé ǹjẹ́ ìyàn zakat, ká ṣe wáàsí rẹ̀, ká sì tọ́ka rẹ̀ wípé àwọn ẹni tí wọ́n bá nídìí rẹ̀ nínú ẹbí rẹ̀, àwọn ẹni tí wọ́n bá nídìí rẹ̀ nínú fámìlì, àwọn ẹni tó bá nídìí rẹ̀ nínú mùsùlùmí, irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ kó súnmọ́ àwọn, kó gbé nǹkan yìí fún. Tí ò bá mọ̀, kó súnmọ́ àwọn ẹni Ọlọ́run ọba tí wọ́n ó jí wípé àwọn eléyìí wọ́n nídìí nǹkan báyìí, bẹ́ẹ̀ yẹn bá wá ṣe. So nítorí àǹfààní tí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tí ó rí láyé nínú àrísìkí rẹ̀ àtẹ̀yí tó bá pàdé nínú àkìyàmà sẹ̀lá àkìyàmà, àwọn àǹfààní tó bá pàdé láti inú sàárè ló ti bá pàdé, àti wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni rẹ̀ àná wọn a máa dúró lórí nǹkan báyìí. So àwọn ẹni rẹ̀ àná, ọ̀rọ̀ yẹn ọba dẹ́dà wọn fi ṣeré, wọn ó dúró lórí rẹ̀, wọn ó ṣe dáadáa tó pọ̀ débi wípé ọkàn tí wọn náà wà balẹ̀ wípé táwọn bá tẹ̀ kó láyé nísìnyí, kò sí nǹkan kan tí yóò jẹ́ ìjayà fún àwọn níbi oore Ọlọ́run ọba. Ìdánitọ́ wá rí bẹ́ẹ̀, gbogbo àwa tí ọba dẹ́dà tí ó kẹ́ níbi dúkìá, níbi àrísìkí, eléyìí ni ọ̀rọ̀ Ọlọ́run tí ọba dẹ́dà pàṣẹ rẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run ọba, láti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí a gbìyànjú nínú àwọn nǹkan tó Ọlọ́run bá bù wá, kí a fún ọba dẹ́dà lẹ́tọ̀ọ́ rẹ̀, kí àlùbáríkà kó máa pọ̀ nínú àwọn nǹkan yìí. Ẹ rí i pé àwọn ẹni tí bá ń yan zakat láwọn nǹkan tá a kà yìí, àwọn nǹkan yìí yóò máa gbèrú sí, àlùbáríkà ọba dẹ́dà yóò máa wọnú rẹ̀. Ẹ rí i pé ẹlòmíì náà bí kò bá yan zakat nínú àwọn màálù, àwọn ẹran tí ń sìn, yóò wá wá ní ọdún kan táyé pé àwọn màálù bẹ̀rẹ̀ sí í kú. So àlùbáríkà ni ọba dẹ́dà yọ kóònù rẹ̀, ẹ̀tọ́ ọba dẹ́dà tó wà ń bẹ̀ téèyàn ò yọ, òun náà ọba dẹ́dà yọ kóònù rẹ̀. So bẹ́ẹ̀ bá ti wá ṣe nǹkan yìí pẹ̀lú àníyàn wípé imtisal amrillah, mo fi ń tẹ̀lé àṣẹ ọba dẹ́dà, ẹ rí i pé àlùbáríkà yóò máa wá gùn nǹkan yìí. So nǹkan yóò máa pọ̀ sí, owó náà yóò máa pọ̀.
Ẹ wá rí wípé ibi tá a wà yìí sọ àwọn ọmọ bàbá àlùbáríkà, àwọn ọmọ àlùbáríkà tí bàbá àlùbáríkà bímọ àlùbáríkà kalẹ̀, wọ́n wá ń tẹ̀lé orípa tí bàbá àwọn fi kalẹ̀, wọ́n wá ń ran orípa yìí lọ́wọ́ láti fi ṣe dáadáa náà ni àwọn nǹkan yóò mọ̀ wá pọ̀ sí. So àwọn nǹkan ẹ̀kọ́ bẹ́ẹ̀ náà ló yẹ kí ọ̀pọ̀lọpọ̀ wa ká kọ́ wọn ọmọ níbi ẹ̀tọ́ Ọlọ́run, tó ń pẹ́ ẹ̀tọ́ Ọlọ́run ọba tí ọba dẹ́dà tó gbé sọ́wọ́ fún wa lórílẹ̀, ó ṣe pàtàkì láti mú lò láti ṣe dáadáa ń bẹ̀. Kí ọba dẹ́dà kó má ṣe wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Zakatul bakar, zakatul ganam, ṣe eléyìí ni bá a ṣe ń yọ àwọn òfin tí ń bẹ fún eléyìí náà ní àlàyé tá a ṣe yìí. Kí ọba dẹ́dà kí ó fún wa ní àgbọ́yé rẹ̀ láì mà wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá lónìí a máa ń kò níbi ọ̀rọ̀ yẹn, a máa ń bọ́ síbi mustahab, èyí tí kìí sọ ọ̀rọ̀ yẹn, a máa sáré lórí rẹ̀, a sì wá gbàgbé ọ̀rọ̀ yẹn. Sọ ọ̀rọ̀ yẹn yìí náà ló yẹ kí á dúró lórí tó ń pè èèyàn lè jìyà lórí ẹjọ́ kìyàmà, èyí tí kìí sọ ọ̀rọ̀ yẹn téèyàn bá ṣe kò sí láì fi. Kí ọba dẹ́dà kó fún wa ní àgbọ́yé Islam. Wa hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.